Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló fàjà ìwọ àti Amala Zone? Kí ló fàjà ìwọ àti Amala Zone? Ṣebí fóònù ló palẹ̀ mọ́. Ẹjọ́ wà ní party, fóònù Sùnbọ̀ sọnù, ó miss. Gbogbo ẹni tó wà around ń bẹ̀ lẹ́jọ́ ń wá fóònù, including you. Òun bá wọn wá fóònù tó sọnù yẹn. Ìwọ náà ṣe à ibi ló fi síbi ẹnu ká wá lọ. Ìgbà tó máa pe fóònù ara ìsàlẹ̀ báàgì ẹ̀ màná ti rí fóònù. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní ring fóònù, tí fóònù Sùnbọ̀ Àmàlà Zone bẹ̀rẹ̀ sí ní ring jáde, abẹ́ báàgì ẹ̀ mà ní mọ́tò táàbúrò Sùnbọ̀ yá ẹ̀ ń kọ́. Tìjà tìkúùkù ló fi rí gbà padà nígbà tó sọ di agídí. Ìjọ wo ló fẹ́ change? Ìjọ wo gangan ló fẹ́ change? Hmm? Ìjọ wo ni? Hmm? Ìjọ wo? Ìwọlé ní ìwọ lánàá bí ẹkún àpọ̀kọ jẹ. Oríṣiríṣi ló kún lọ́wọ́ ẹ̀. Bó o yá nǹkan, wàá jí nǹkan. Bó o jẹ ogún ológun mọ́lẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní bully wọn torí pé wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ padà. Òun ni mo ṣe sọ fáwọn tó bá mi sọ̀rọ̀ lẹ́ni pé o need the spiritual deliverance. Like, I'm tired, ó ti sú mi. So after today, I'm gonna take a long break from this case because, oh, báwo ni màá ṣe sọ, orí ẹ̀ ò ríra ẹ̀ bó ṣe rí. For the mere fact pé o fẹ́ take accountability for the things you've done, it is infuriating enough, annoying. It is so appalling and despicable. Like, seriously, you brought a lot of people that love you shame. You brought them embarrassment. No doubt you are a brand. You are doing well. But what do you do with the money that you make? We were all here when you were moving into that new house. Ẹnu ẹ ló fi ń sọ pé lágbájá ló ra gbá fún ẹ, wọ́n ra àwo fún ẹ, wọ́n ra sófà fún ẹ, wọ́n ra kinní kan fún ẹ, wọ́n dá gbogbo ẹ̀ fún ẹ ní. So what do you do with the money that you make? Ta máa rí i pé wọ́n ń ṣe kí ni òun ná lójú agbo, ṣòfin ránṣẹ́ sílé ni, òun kọ́lé sọ́run ni, òun kọ́lé sáyé ni. Ò ralé nílùú òyìnbó, ò rent ni.